Ẹ káàbọ̀ padà. Ẹ rí gẹ́gẹ́ bí differential náà ni integral operator satisfy tí a ń pè ní linearity property. Nínú ẹ̀kọ́ yìí, màá máa ṣàlàyé bó ṣe jẹ́. Bákan náà, màá máa ṣàlàyé bá ṣe lè mọ lo òfin yìí láti mọ integrate àwọn expression tó wà lágbọ́nrin polynomial. Ẹ mú gègé yẹn, bá mi ká lọ.
Bá ní polynomial expression, a máa integrate ẹ̀ term by term ni. Tó mọ sọ fún wa pé differential àti integration satisfy linearity property. Òun náà ni pé ká pé bá ní integral f plus g dx, àwọn náà ni pé mo lè pín fún ọlẹ́ọ̀kọ̀ọ̀kan, yóò jẹ́ integral f dx plus integral g dx. So tí kódà tí bá ní integral af dx, ẹ̀ṣẹ̀ ẹ̀pọ̀ sọ fún wa tí èmi bá jẹ́ constant, ẹ̀ tẹ́lẹ̀ jẹ́ function of x, mo lè gbé constant mi jáde. Ẹ̀ pé linear property mi, òun náà ni pé vector addition àti scalar multiplication. So òun náà ni pé tí wáyé pé bá ní f of u, u plus v, yóò mọ dọ́gba pẹ̀lú kí ni o? F of u plus f of v. Bẹ̀tí bá ní f of au plus bv, òun náà ni yóò mọ dọ́gba. Tí bá lo vector addition fún, yóò jẹ́ f of au plus f of bu. Scalar multiplication nǹkan tó wáyé pé constant ní a, yóò máa jẹ́ a f of u plus b f of v. So eléyìí náà ṣe kí ni? Ó bá integration lọ. Ó yẹ wá wà àpẹẹrẹ tọ́jú ọgbọ́n kan fẹ́ fún wa níbàyìí. Òun náà ni pé tí bá ní integral 4x raised power three plus 5x squared minus 2x plus 7 dx. Ó yá, bó la ṣe lè integrate eléyìí? Kò le rárá. Àwọn kan náà, mo lè pín fún ọlẹ́ọ̀kọ̀ọ̀kan tó ní mo ti mọ̀ pé integral satisfy linearity property, yóò máa jẹ́ integral 4x raised power three dx plus integral 5x squared dx minus integral 2x dx plus 7 dx. Àbùkátà láti ṣẹ̀mọ́ túlẹ̀ tó bá jẹ́ pa mọ́ pa ní ṣàṣìṣe tá a bá ń ṣe papọ̀ tó ti yé bá wọn. Eléyìí máa jẹ́ kí ni o? 4x raised power four four. Ṣé bó ṣe jẹ́ bẹ́ẹ̀? Mo ro wà mọ́ index ti tẹ́lẹ̀, ó jẹ́ four, divided by tí ó jẹ́ new index mi tó jẹ́ four, then plus, ọ̀yà, pẹ̀lú tá a ti gbọ́ yìí, òun náà ní integral x raised power n yóò mọ̀ jẹ́ x raised power n plus one over n plus one plus c. Kí ló lè jẹ́ báwọn? 5x raised power three divided by three, àbí, minus 2x squared. So yìí bó ṣe jẹ́ 2x squared divided by two, then plus 7x ní ó jẹ́. Ẹ má gbàgbé, kí ni mo differentiate tó fún mi ní seven? 7x. Àjásí pé integral seven yóò mọ̀ jẹ́ 7x. Kí ni mo differentiate tó fún mi ní seven? 7x. Integral seven yóò mọ̀ jẹ́ 7x padà, ìpadàbọ̀ wá síbi jáde. So plus c, plus c. Mo sọ fún wa gbélé náà ní kí ni general solution, a lè wá particular solution rẹ̀. Lọ́jọ̀gbọ́n fi sọ nísàlẹ̀ frame yẹn, ó ní pé bóun táì pé wọ́n wá fún mi ní pé x mi jẹ́ kí ni o? Ẹ determine the value of y, determine ẹ pé i wa náà lélẹ́yìí, integral wa òun ní i. Ó ní kí ni i mi ọmọ jẹ́ tó bá jẹ́ pé kí ni o? When x is equal to three, given that nígbà tí x mi bá jẹ́ two, i mi jẹ́ 26. Láti ṣe kò le rárá, tó ti yé báwọn. Ara àwọn kan náà, wọ́n ní ká wá i nígbà tí x bá jẹ́ three. Tó ti sọ fún wa ó yẹ ká kọ́ wá sí mi náà. Wọ́n ti sọ fún wa pé kí i mi ọmọ jẹ́ 26. Kó tiẹ̀ when x is equal to two, i is equal to 26. Ibi tí bá ti rí kí mo fi sẹ́yìn pé eléyìí ká pé bá tú lẹ́lẹ́ẹ̀kan sí, eléyìí ọmọ jẹ́ x raised power four